Adúpẹ́ fún Ọlọ́run Ọba, ọlọ́ba tí ń bẹ ká tó máa bẹ, ń sì ń bẹ lópin ìgbà tá ń bẹ abẹ́ arọ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ láti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí. Èyí tí a ó fi sọ̀rọ̀ lónìí, òun náà ni nípa ìgbò táàdì ní ọ̀la, ọjọ́ ńlá ní ọ̀la. Àwọn arọ gbogbo mùsùlùmí ìpè ní ká ṣọ́ àwọn nǹkan yìí. Nǹkan àkọ́kọ́ ni pé ní kí a ṣọ́ ahọ́n wa, àwọn tá a ní ká sọ tí ó máa sọ jáde lẹ́nu. Ọlọ́run ní ẹ sọ̀rọ̀ tó dáa lẹ́nu. Òjísálá Muhammad ó sọ pé ní ẹni yóò ṣe nínú yín tó bá ní ìgbàgbọ́ òdodo sí Ọlọ́run Ọba àtọjọ́ ọ̀gbẹ́ǹde, kó sọ tó dáa lẹ́nu tàbí kó dákẹ́. Nítorí náà kọ́ ẹja sọ ahọ́n wa. Ẹlẹ́ẹ̀kejì, ẹ má jà á jáde pẹ̀lú àníyàn àtijà tàbí àti jagun tàbí àti pa àwọn èèyàn tàbí àti sàwọn kan láburú. Ẹ má jà sí bẹ́ẹ̀. Nínú ẹ̀sìn Islam, la darara wala dirar. A gbọ́dọ̀ yàn wọ́n èèyàn jẹ, àwọn èèyàn náà sì gbọ́dọ̀ yàn wá jẹ. Ẹlẹ́kẹta, ká má dá sí tí kìí ṣe tiwa. Mùsùlùmí òdodo, ní tí bá ṣe tiẹ̀ kìí dá sí, ní tí ò bá kàn lọ́rọ̀ kìí dá sí. Ẹ má jà dá sí ní tí ó kàn wá. Nínú tí ìmọ̀ jẹ́ kí mùsùlùmí kí Ìsìláàmù rẹ̀ ó dára, iná ní pé ní tí ò bá kàn kó má dá sí. Káàdì tí wọ́n fún wa, èyí tẹ́lẹ̀ ìbò ń pè ní PVC, ẹ̀tọ́ wa ni. Ẹjá fún káàdì náà ní ẹ̀tọ́, ká má ta, ká má fi yẹn ẹni tí ò tọ́, ká má fi lọ rèé fa fìtínà, ká yan ẹni tó yẹ tó tọ́. Kìí ṣẹni tá a bá nífẹ̀ẹ́ nìkan là yàn. Ẹni tá a bá nífẹ̀ẹ́ tí ò bá tọ́, ẹ má jà yàn. Ẹni tó lè ṣe tó kájú òṣùwọ̀n, a nífẹ̀ẹ́ rẹ̀, a nífẹ̀ẹ́ rẹ̀, òun ló yẹ ká yàn. Eléyìí ni ẹ̀tọ́ káàdì tó wà lọ́wọ́ wa. Ẹ já béèrè nípa àwọn táyàn dáadáa, ká má lọ rí yan àwọn alábòsí. Nínú tó tọ́ tó tún yẹ, ọ̀pọ̀lọpọ̀ àdúrà pé ní kí Ọlọ́run Ọba tí ọlá rẹ̀ ga kó má ṣàì yan ẹni tó tọ́, ẹni tó yẹ lórí ipò náà. Àwọn tíjọba gbé ètò ìbò ilé lọ́wọ́ tá ń pè ní INEC, kí wọ́n bẹ̀rù Ọlọ́run Ọba, kí wọ́n ṣe dọ́gba dọ́gba, kó má síyàn jẹ, kí wọ́n ṣe tó tọ́ àti tó yẹ. Lẹ́yìn eléyìí wàyí, tí wọ́n bá kéde ẹni tó bá wọlé, ẹ má jà ṣe jàgídíjàgàn. Ẹ jẹ́ á jẹ́ kan náà àwọn tí ara wọn balẹ̀, ọkàn wọn balẹ̀, wọ́n sì ń fẹ́ kí ọkàn gbogbo wọn balẹ̀ láti gbọ́ ní tí àwọn tá a yàn síbẹ̀, ìpè ní àwọn ní ń darí ètò ìbò yìí, ní tí wọ́n bá yọ jáde lábàájáde, ẹ̀já àgbà tọkàntọkàn. Ìlà fi rán ara létí pé ní àwọn olórí méjèèjì tí wọ́n dàgbà jù, tí wọ́n tóbi jù, tí wọ́n lérò jù, tí wọ́n léèyàn jù, àwọn náà fọwọ́ bọ̀wé èyí tá ń pè ní PMB àti Àtíkù tó ti darí, tó jẹ́ igbákejì olórí èdè tẹ́lẹ̀, àtolórí èdè èyí tó wà ń bẹ nísìn, àtàwọn míì náà, wọ́n gbọ́ lùwé pé ní gbogbo tí ó bá jáde látàrí ìbò tí á dì yìí, wọ́n ó gbà, wọ́n fọwọ́nú. Nítorí náà ńkọ́, ẹ má jà sọ díjà, ẹ̀já fi sínú àdúrà. Àmì Ọlọ́run Ọba tí ó lára ga, kó má ṣàì fi alọ́kàn balẹ̀, kó má ṣàì yan olórí tí ó ṣàánú wa fún wa lóde Nàìjíríà. Ọlọ́run má yàn wọn tí wọ́n jalè, àwọn olè, má yàn wọn sípò, torí pé ní kí wọ́n má bàa kó dúkìá wa lọ. Àmín.